Sọ̀rọ̀ lórí àkòrí tí wọ́n pè ní "Yíyọ owó ìrànwọ́ orí epo: Kí nìdí, báwo àti ọ̀nà àbáyọ?", àwọn olùdánilẹ́kọ̀ọ́ ní ó yẹ kí àwọn ará ìlú fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti jẹ́ kí èrèdí yíyọ owó ìrànwọ́ yìí fìdí múlẹ̀.
Ó máa ní wá lára díẹ̀, ṣùgbọ́n fúngbà díẹ̀ ni, nítorí pé ìjọba lè rí owó tó máa fi ran aráàlú lọ́wọ́ ní ọ̀tọ̀, ní education ni o, ní ọ̀rọ̀ ajé ni o, ní ọ̀rọ̀ àwọn ọ̀nà àti hospital.
Àwọn tó kópa látorí ẹ̀rọ ayélujára náà darapọ̀ mọ́ wọn láti wí pé yíyọ owó ìrànwọ́ kò yẹ kó ní ọwọ́ òṣèlú nínú rárá, ṣùgbọ́n ìlànà tí yóò wà nílẹ̀ láti mú kí ayé dẹrùn fún àwọn ará ìlú òun ló yẹ kó ṣe kókó.
Ipò tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ dúró lé lórí ni pé owó ìrànwọ́ yẹn, jìbìtì ni, kí wọ́n yọ, àní kán má yọ, a sì fẹ́ káwọn aráàlú sì wá gbọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá yọ tán, owó tó bá rọgún sápò ìjọba, báwo láràlú ṣe fẹ́ jẹ́ gbádùn ń tà ń já sínú?
Tí kò sì ní ní ipa tí kò dáa lára wọn rárá. Tí ẹ bá gbàgbé, Ààrẹ Bọ́lá Tinubu kéde yíyọ owó ìrànwọ́ yìí kúrò nínú ọ̀rọ̀ àkọ́sọ lẹ́yìn tó gba ọ̀pá àṣẹ. Látìgbà náà ni àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti ń sọ èrò ọkàn wọn. Yẹ́misí Àjàgùn ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.